Láyéláyé, mi ò ní fi wọ́n lẹ̀. Láyéláyé, mi ò ní gbà. Láyéláyé, màá jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ta ló sọ bẹ́ẹ̀? Allegedly, a gbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀. Kí ló fà tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Ohun rèé now, ọwọ́ àwọn agbófinró ó tẹ some of the most wanted afẹ̀míṣòfò tó ti ń wá, tó ti bà nǹkan jẹ́ gan, wọ́n pọ̀. Ọwọ́ ìjọba Tinubu wá tẹ̀ wọ́n. Àwa ń gbọ́ pé wọ́n ní àwọn Fúlàní elders, wọ́n ní ti kí bàbá Tinubu kó fi wọ́n lẹ̀ by force by fire, gbọ́gbọ́ pé kó fa àwọn ọmọ yẹn sílẹ̀, ọmọ àwọn ní kó fi wọ́n sílẹ̀, kìnìkan kìnìkan. Bàbá tutọ́ sókè, wọ́n fojú gbà, wọ́n ní gbogbo yín ẹ̀ ní ṣoríire, get out of my office, tẹ́ bá ṣọ́ra ẹ jọ ṣẹ̀wọ̀n yẹn ni. Tí sọ̀tà nàta ọgbẹ́lẹ̀. Látìgbà tí wọ́n ti ṣe kinní yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wú àwọn ìwà kan tí mo máa sọ, gbogbo ẹ̀ náà lè máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Lálàkọ́kọ́, ẹlẹ́kejì, wọ́n tún lọ. Ẹlẹ́kejì tí wọ́n tiẹ̀ lọ yẹn, wọn ò jẹ́ kó wọ villa, wọ́n lé wọn dànù bí ajá ni. Yóò order from above, no entry. Ibi tó máa ń lọ tẹ́lẹ̀ tí wọ́n á kù gìrì wọlé, tí wọ́n tiẹ̀ ní kọ́lẹ̀kùn, táwọn ọlọ́pàá tó bá ṣe ṣọ́ọ̀ṣà tí wọ́n máa bẹ́rí fún wọn, wọ́n ti dẹni yẹ̀yẹ́. Bàbá Tinubu lé gbogbo wọn láti sọ́tà dídá tó lọ, wọ́n lé wọn dànù. Yes, wọ́n lé wọn bí ajá. Bàbá Tinubu ní láéláé, enough is enough, tí yín ti ń pọ̀ jù, àwọn ọmọ yìí máa ṣe ẹ̀wọ̀n. Wọ́n sì ti rán wọn lẹ́wọ̀n. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ohun tí president kankan ò tí ì ṣe rí ní Nàìjíríà. Number one, ẹ lè gbọ́ pé wọ́n Fúlàní lẹ́wọ̀n. Kò dé ṣẹlẹ̀ àkọ́ ilé. Ẹlẹ́kejì rèé nínú administration tá a wà yìí tí wọ́n ti máa fún Fúlàní ní bóyá ẹ̀wọ̀n gbére tàbí ẹ̀wọ̀n pé kó lọ pa àbí kọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ṣẹlẹ̀ nu ìjọba bàbá Tinubu. Inú mi dùn. Bàbá Tinubu, lórí tẹ̀ ń ṣe yìí, lórí eléyìí, mo gbé kùndùsì fún yín. Mo yẹn bá yín sọ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, àwọn northern elders, ìpàdé ọ̀pọ̀ ìpàdé ọ̀pọ̀ ìpàdé ọ̀pọ̀ ìpàdé wọ́n ṣe débi pé Shettima gan tún fẹ́ gbàbọ̀dè fún bàbá Tinubu báyìí. Shettima ti gbàbọ̀dè. Mo máa play evidence kan fún yín sìn. Tí n bá sọ fún yín pé èèyàn gbàbọ̀dè, ó gbàbọ̀dè ni. Tí n bá sọ fún yín pé èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni. Because èmi ọmọ yín máa bí tì mí ní ever èèrà tí ó lọ̀ mọ́ nínú mi, ì sì ní sọ tí mi lè defend mi, ì sì ní sọ tí ò jó òótọ́. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Kí lẹ fi ń ṣeré yìí? Ẹ ní jẹ́ káwọn ọmọ wọn dìbò fún yín náà ní ṣe kíníkan kìnìkan tó bá ti fún wọn sílẹ̀ ìgbà kan àwo kan. It is becoming much of them. Gbogbo àná la gbọ́ ọ̀kan tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá yìí jẹ́ mẹ́ta yìí, tí wọ́n mú àwọn terrorist tó fẹ́ tí ìjọba tó fẹ́ lọ fẹ̀yìn wọn ti àgbá, tó jẹ́ pé ìjọba ìlú yẹn ló tún bá ilé ẹjọ́ fa wàhálà àti àjọ agbófinró ń bá wọn fa wàhálà. Not until tá a gbọ́ ọ̀kan nípa àwọn ọmọ yẹn mọ́. Nǹkan tá a dáwà dẹ̀ ń gbọ́, all confam, à ń gbọ́ pé wọ́n ti fi wọ́n sílẹ̀ as usual, wọ́n ti fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, bàbá Tinubu ṣe follow up, wọ́n rán àwọn ọmọ yẹn lẹ́wọ̀n o. Màá play evidence fún yín bíbáyìí kẹ́ fi tí ara yín gbọ́. Nǹkan méjì ni mo fẹ́ play fún yín. Alákọ̀ọ́kọ́ yìí tí mo sọ pé wọ́n rán àwọn kan lẹ́wọ̀n, ìyẹn gbogbo yín ẹ lè ti rí, màá fi hàn yín. But ẹlẹ́kejì yìí, èèyàn kankan ò tí ì rí, níbi tí leak video, níbi tí Shettima tó ti ń address àwọn alábọ̀dé bíi tiẹ̀. Bàbá Tinubu, à ń sọ fún yín, ẹ wẹ̀yìn wò, ẹ wà nífura, ẹ fẹsẹ̀ kẹta múlẹ̀. Mo tiẹ̀ jẹ́rìí yín torí ọmọ Yorùbá tàtà ní yín. Ẹ sí náà tó máa ní àwòsílẹ̀ ńlá ẹ̀ Jesus kíní kan. Wọ́n dẹ̀ ń ṣoògùn lẹ́yìn kẹtó lè rà fà tí ò ń lo dúdú Nàìjíríà. Ẹ̀ ń rìn ẹsẹ̀ yín àfẹ̀já bẹ́ẹ̀. Ṣé o gbà wọn hungry bloggers mi sọ àwọn hungry bloggers tó pé àwọn aláfa o, blogger ni wọ́n.
Ẹ lọ wo ìtumọ̀ blogger ní dictionary. Yes, blogger ni wọ́n. Wọ́n ń ṣe mùsùlùmí gidi. 99%, 95, not 99, kàṣà níbi àbí 95% of them, business lọ sí tó máa jẹ lọ́n wá. Now, mo ní mo fẹ́ play àwọn voice note kan fún wa. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lásìkò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ wá ní mi ìṣakọ, ẹ bá wa pín fídíò yìí. Ohun tí mo fẹ́ play yìí, ohun tó yẹ kí gbogbo àgbáyé gbọ́, ohun tó yẹ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ káàkiri àgbáláyé ni. Kò ń ṣe nǹkan tó yẹ kí Mass B nìkan gbọ́, kò ń ṣe nǹkan tó yẹ kí ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ̀ ń listen mi, kò ń ṣe nǹkan tó yẹ kẹ́yìn nìkan kọ́ gbọ́. Ohun tó yẹ kí gbogbo ọmọ, gbogbo ẹni tó bá ti gbọ́ Yorùbá, gbogbo ọmọ Yorùbá all over the world, ó yẹ kí wọ́n gbọ́. Bá wa share fídíò yìí kó débi tó yẹ kó dé, kó kàn tó yẹ kó kàn lára. So now, mo máa play àwọn, màá kọ́kọ́ play títí bí bàbá Tinubu, bí ọwọ́ ìjọba bàbá Tinubu bó ṣe tẹ àwọn Fúlàní bíi mẹ́rin àbí mẹ́fà kan. Ìtọ́ fún lẹ́wọ̀n gbére wà nù wọn, ìtọ́ fún ní 50, ìtọ́ fún lẹ́wọ̀n tó kéré jù ní 20 years. Inú mi dùn, ayọ̀ mi kún, because these people are wicked. Wọ́n ń ṣe ní téèyàn ń káàánú, wọn kì í ṣe tó yẹ kéèyàn ń káàánú, because wọn ò nígbàgbọ́ nínú pé ẹnìkan ń jẹ́ bákan àbí nǹkan kan. Gbogbo gbogbo ọjọ́ ayé wọn, kó ṣàyìnbọn, kó pààyàn, kó fi tipátipá báyàn lò pọ̀, kó jíyàn gbé, wọ́n á gba ransom. Nígbà míì, wọ́n á gba ransom, wọ́n á tún pa ẹni yẹn. Ọmọ Yorùbá, ẹ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá Olóyè Sunday Igboho. Ohun tá a fi lè dáwọ́ gbogbo nǹkan tó ń rùn lẹ́yìn, ohun tá a lè fi dáwọ́ ẹ̀ dúró nìyẹn o. Ẹ má jẹ́ kí anybody tàn yín. Ẹ lọ dira, ẹ lọ dira. Ó pè owó tó máa fi jẹun, kó lọ fi ṣoògùn, kó fi tọ́jú ara ẹ, kó lè pé lọ́mọkùnrin. Níbi tá a bá dé yìí, ẹ ó ti kúrò ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dì wọn kì í de àwọn dé mọ́. Ìyẹn máa ń mójútó sì yìn wá ṣe follow up. Now, ẹ jẹ́ n play kíní fún wa ká gbọ́. Now, mo ti fẹ́ play ẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ká tẹ́tí ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣe kẹ́ ti gbọ́ eléyìí bọ́. Lẹ́yìn eléyìí, màá wá play eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlè yín lẹ́fí máa mọ̀ wípé ibi tí ilẹ̀ Yorùbá délé nìyí. Ẹ a ní láti múra kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Lágbára Ọlọ́run, tó bá yẹ kómi kó tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu, kò ní ṣẹlẹ̀ sí wa. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run. Now, ẹ jẹ́ kí n bẹ̀ sí ní bí bá ṣe ń play fídíò yìí, ẹ máa bá wa pín. Ohun tẹ́ bá rí níbẹ̀, ẹ máa bá wa kọ sí comment section. Ó wà very very extraordinary important. Towó láwọn ibi tí fídíò yìí ń lọ. Tẹ́yìn náà bá wò dáadáa, ẹ rí pé mi kì í dédé jáde wá sọ̀rọ̀. Ohun tó bá mú mi tí mo bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Igboho tàbí ọ̀rọ̀ Yorùbá Nation, mi sọ kọjá bẹ́ẹ̀, because I'm not a blogger. I'm media personnel and activist. There is difference between an activist and a terrorist. N táwọn èèyàn mọ̀ nìyẹn tó fi lọ́ ń fi Olóyè Ìgbòho fi wé Nnamdi Kanu. Kí Yorùbá tó sọ pé àwọn ń lọ, kò sẹ́ni tó mọ̀ pé kọ̀kọ́ wà tó ń jẹ́ Biafra. Nígbà tí ọmọ Adéyẹmọ wọlé tán, bẹ́ẹ̀ ni Nnamdi Kanu wá bẹ̀rẹ̀ sí ní jẹyọ ọ̀tọ̀ mi. Nígbà tí Nnamdi Kanu máa bẹ̀rẹ̀, àwa tó wà òkè jùlọ, laptop àjákù kan ló ń lò àti fóònù àjákù kan, òun ló fi bẹ̀rẹ̀ rédíò Biafra. And now he's a billionaire in naira through the agitation. Ẹ ká fi yẹn sẹ́gbẹ́ kan. Now, ibi tá à ń lọ lélẹ̀, mo kọ́kọ́ fẹ́ play lè fún yín kẹ́ ẹ kọ́kọ́ gbọ́. Ẹ lè mọ̀ wípé anything tí Madi bá sọ fún yín, authentic ni. Àwọn tẹ máa ń rí ní tó máa ń lo WhatsApp group, tó máa kọ fake news kéèyàn nìkan, 99% tí wọn, àwọn Fúlàní ló ń sponsor wọn. Tó bá ti rẹ ní tìtò jọ wọn tiwa báyìí, pàápàá jùlọ àwa tá a jọmọ Ìgbòho, tó bá ti rí ta gbé ẹni tì jáde, kọ́ mọ̀ mọ́ kọ́ fẹnu bàjẹ́ káwọn èèyàn má bàa lọ wò ó. Ṣùgbọ́n inú mi wá dùn pé àwọn ọmọ Yorùbá, kàkà kí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ tó ń sọ, wọ́n túbọ̀ ń ṣàtìlẹ́yìn fún Masbi TV sí ni. Lágbára Ọlọ́run, àní tẹ́ lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ n play fídíò yìí kí mi ìfẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn pọ̀ jù. Now, ẹ kò gbàjọ listen.
Lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ àwọn terrorist tí wọ́n ń gbọ́ lọ́wọ́ báyìí, ẹ̀yin èèyàn, ṣe mọ̀ wípé mo gbé yín débẹ̀ wípé wọ́n fáwọn kan ní 20 years, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Now, mo láyọ̀ láti sọ fún yín pé Justice Ọmọtọ́ṣọ̀ nílùú Àbújá, ó send àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram mẹ́rin, ó ní kí wọ́n lọ sí ẹ̀wọ̀n ayérayé, life sentence ni wọ́n.
Ẹ láì yín o. Kí lẹ gbọ́ pé wọ́n ṣe yẹn? Wọ́n ní wọ́n mú àwọn Boko Haram mẹ́rin, tí bàbá ṣe mistake bíi mẹ́rin. Kí ló ṣe fún wọn? Wọ́n sentence wọn. Àṣírí tó wà ń di ọ̀rọ̀ ẹ̀ lèmi kọ́kọ́ sọ fún yín yẹn kó tó di pé mo wá play evidence fún yín. Ọ̀rọ̀ yìí òun ló bí àṣírí nǹkan tí mo sọ. Ẹ̀yin dẹ̀ bá kọ́ bí ara sí, ẹ dá fídíò yẹn padà sẹ́yìn tí n bá ti parí, kẹ́ wá wo ọ̀rọ̀ tí mò ń sọ, ṣé ó tally àbí kò tally pẹ̀lú tí ẹnì yìí ń sọ. Now, ẹ ká tẹ́tí wá dáadáa.
Tọ̀ṣọ̀ nílùú Àbújá, ó send àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram mẹ́rin, ó ní kí wọ́n lọ ṣe kíni, ẹ̀wọ̀n ayérayé, life sentence ni wọ́n fi àwọn sí.
Gbére bàbá wọn ní dáa.
Ó dàbí pé eléyìí make sense bọ̀.
Sọ̀tàn ilẹ̀ wọ́n gbé.
Now, kì í tún wá ṣèyẹn nìkan o, àwọn kan náà tún ń bẹ nínú wọn. Ìkan ń bẹ tí wọ́n ní kó lọ lu ẹ̀wọ̀n 50 years, 50 years ni ó lò lẹ́wọ̀n. Àwọn kan ń bẹ, 20 years ni wọ́n fi wọ́n sí, nípele nípele, bí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ bó ṣe le tó ní Justice Ọmọtọ̀ṣọ̀ ló ṣe wọ́n fún wọn. Àwọn onígbére ń bẹ nínú wọn, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àwọn àwo gangan làwọn onígbére, àwọn àwo ló ní 50 years? Orúkọ wọn, mo máa gbé ẹ̀yìn yẹn wá débẹ̀ tí wọ́n kà á fún yín. Now, ìyẹn nǹkan mo tó rí nǹkan kan lónìí tó ṣẹlẹ̀ o nílùú Àbújá. Gbogbo àwọn olóṣèlú wọ́n mọ̀ kóra wọn jáde.
Wọ́n ṣe protest.
Èmi ni gbogbo wọn David
àwọn ẹlẹ́lẹ́yà. Ẹ wo nǹkan tí mo kàn fẹ́ kẹ́ gbọ́n bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé ẹ̀yin náà ti rí kó tó di pé màá bọ́ sí ojú agbami gangan? Eléyìí mo kàn fi kẹ́ ọ̀rọ̀ tí mo fi ṣe backup as evidence ọ̀rọ̀ tí mo sọ, tí mo ní bàbá Tinubu, nǹkan tó ń ṣe nísìnyìí, èmi gan ẹ̀rù ń bà mí, because mi ò rò pọ́n lè ever ṣe bẹ́ẹ̀ láyé yìí. Kò dẹ̀ sọmọ Yorùbá tó lè ever rò kí bàbá Tinubu lè padà yíjú padà sáwọn Fúlàní yẹn. Kò sọmọ Yorùbá tó mọ̀ pé bàbá Tinubu lè padà change màgánà fún wọn. Nísìnyí báyìí, bàbá Tinubu ti change ẹ̀ fún wọn pátápátá, because aláṣejù ni wọ́n, wọn ò kì í ṣe ọmọlúàbí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, wọn ò kò bó tilẹ̀ wù kó kéré mọ́, wọn ò níwà ọmọlúàbí kankan. Yes, I'm talking from experience. Ọmọ Ayége ni mí, Ayége ló bí mi sí tí mo dàgbà sí. Gbogbo aláwọ̀ pé tó bá gbé láyé nígbà tó gbé láyé àwọn Haúsá ni wọ́n pọ̀ gan lọ́dọ̀ wa nígbà yẹn ni kò ṣeé sì yìí o. Nísìnyí, àwọn ọmọ owó ti kíìsì wọn sísàlẹ̀ ọjà. Now, ẹni tí ò bá mọ ẹ̀yà tó ń pè ní Fúlàní, òun ló máa bá wọn ṣe. Ìwọ tó bá dẹ̀ bá Fúlàní ṣe, ó kọ́ mọ̀ pé your days are numbered. Ìjọ kan nìkan kéré kan máa ṣẹlẹ̀ tí wò ó kà kún, tí wọ́n lè yọ̀ kọ́kọ́ fọ́ orí ẹ̀, wọ́n lè yọ dágà kọ́kọ́ tìbọ̀ ní ọrùn látẹ̀yìn tí ò ní kò sí kan tí wọ́n lè ṣe fún un, torí wọn ò kì í ronú bí àwa ṣe ń ronú. Ìrònú tí wọ́n, ìrònú ẹranko ni. Kéèyàn wo ṣùṣù, ìwọ tó ń ta màálù, tó ń pa millions of money, ó wá fẹ́ ní àṣepọ̀ pẹ̀lú obìnrin, o ò wá rí, o wá yọ nǹkan ọmọkùnrin yẹn, o wá tìbọ̀ wòdì màálù, ò ń bá màálù sùn. Ẹ sọ fún mi, ìwé èèyàn bẹ́ẹ̀, mentality wo ló fẹ́ wà lórí ẹ̀? Mentality ẹranko ni, torí ajá la mọ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀ níta gbangba báyìí, tá máa gùn ìyá ẹ̀, táàbúrò máa gùn ẹ̀gbọ́n, tẹ̀gbọ́n máa gùn àbúrò. For real, ajá la mọ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀, ẹranko sì lájá. Dájúdájú, mi ì sọ pé ẹranko ní o, ṣùgbọ́n ìwà yìí fẹ́ jọ tẹranko, ó fẹ́ jọ, ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ ayin, ó jẹ́ bẹ́ẹ̀. Ẹ já dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, wọ́n yarí kanlẹ̀ this time around. Wọ́n ní kò jọ, kò lè, kò gbọ́dọ̀, àwọn ò fẹ́ gbọ́ mọ́. Ó yá, ìta, wọ́n lé ìyá láyà wọn dànù bí ajá.
Ẹ̀yin àti ta ni? Ọmọ olódòdó àná lẹ pè é ni. Ọmọ olódòdó ìní ló wà bẹ́ẹ̀, kó ṣe tà náà. So fúndìí èyí, enough is enough, ó tó gẹ́. Mo sọ fún yín, mo ní Shettima, kí bàbá Tinubu má ever try pé àwọn fẹ́ hand over fún. Inú mi dẹ̀ dùn pé ọ̀rọ̀ tí mo sọ, bàbá Tinubu mú lò. Mo tún wá ń tún sọ again. Mo fẹ́ play fídíò kan fún gbogbo wa. Ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ wa máa tí rí fídíò yẹn, torí pé kí ni nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹlòmíì á gbọ́, á wò, á kọ̀ wò wẹ́ kí ló wà ń bẹ̀. Ah, mẹ́wàá wà ń bẹ̀, mẹ́wàá wà ní fídíò yẹn. Now, bàbá Tinubu, I'm repeating it again. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sún mọ́ wọn, ẹ send fídíò yìí sí wọn kó kàn wọ́n lára. Tẹ́ bá tẹ̀fẹ́ sèwé gan, ẹ lè gé bí tí mo ti fún wọn ní àmọ̀ràn yìí, kẹ́ bá jù sí wọn kó gbọ́, kó mú lò, á lè help wọn. Yes, ẹ sọ fún wọn pé on no condition, tó bá ti fẹ́ travel, tó fẹ́ lọ fún vacation bí anything, it should remain working leave. Kọ́ má try pé àwọn fẹ́ gbéjọ, pé àwọn fẹ́ as the vice president, pé wọ́n fẹ́ gbé fún Shettima pé yá gbà o, orin máa ṣéǹjì o. Kò ṣẹlẹ̀ rí, ó máa ṣẹlẹ̀. So àwọn ò lè fẹ́ ṣubú yín, torí pé nǹkan tẹ̀ ń ṣe lẹ́jọ́ mẹ́ta yìí, ó ń gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tọmọ Yorùbá tẹ̀yìn, ó ń dùn mí nú. Gbogbo ohun tí mo rí tẹ̀ ń ṣe sílẹ̀ Yorùbá ń sì tẹ̀ ń ṣe fún àwọn ọmọ Yorùbá, ó múnú mi dùn. Níwọ̀n ìgbà táì tí gbalẹ̀ Yorùbá, táì tí gba Yorùbá nation, àìsí mẹ́la ìbá wọn dá sí. Tí wọ́n bá wà bẹ́ẹ̀, máa ń bá wọn dá sí ni. Àwa náà ṣe ń dá sí tá à ń sọ yìí. Ẹ má hand over fún anybody tẹ́ máa fi parí tenure yín. Tó bá possible báyìí nígbà Yorùbá nation kẹ́ tó parí ẹ̀, fine. Now, ẹ gbọ́ nǹkan tí Shettima tó sọ.
President Shettima. Thank you, Vice President Shettima, for supporting presidential candidate from Southeast to compensate them for civil war.
Ṣé ń gbọ́?
So you wey dey follow APC, hear the vice president.
Kó tó di pé màá play nǹkan tí vice president fẹ́nu ara ẹ̀ sọ, á ó mà ṣe o. Yorùbá ní tí kulé ò bá pa ni, tòde ò lè pa ni láéláé. Ọlọ́run á gbà wá lọ́wọ́ afàìmọ́niṣeni, aṣenibánidárò. Wọ́n ní amọ́niṣeni, afàìmọ́niṣeni, aṣenibánidárò. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ ńlá ni nílẹ̀ Yorùbá. Afàìmọ́niṣeni òun làwọn olè ọ̀gárá ọlọ́ṣà. Aṣenibánidárò òun làwọn àgbàlagbà. Amọ́niṣeni nìyàwó ilé tó mọ̀yàn dáadáa, ó mọ weak point ẹ, ó mọ tóun lè ṣe tó máa jíjà ẹ, tí wàá sáré páyà. Ó mọ ibi tóun, ó mọ tóun máa sọ tó máa fi kó ẹ sí wàhálà, ó dẹ̀ mọ tóun máa sọ tó máa fi yọ ẹnu wàhálà. Ìyẹn ló ń pè ní amọ̀niṣeni. Shettima tẹ̀ ń wò yìí nísìnyí, aṣenibánidárò ni bàbá. Tó bá tó wá déwájú bàbá tí fídíò yìí leak ni o, kò ṣe public video, ó leak. Ẹ get, torí pé bàbá Tinubu rán àwọn terrorist yẹn lẹ́wọ̀n ló ṣe hùwà tó wù yìí. Bẹ́ẹ̀ ni, fẹ́yìn tẹ́ bá mọ̀ ìdí tí Shettima ṣe sọ̀rọ̀ yìí, torí pé òun àtàwọn àgbààgbà Fúlàní wọ́n ń bẹ bàbá Tinubu, wọ́n fẹ́ jẹ́ kí ìpànìyàn yẹn kó máa lọ bẹ́ẹ̀. Ìyẹn àwọn Fúlàní cabal, àwọn Fúlàní cabal yẹn, bóyá àwọn lọ́wọ́ mi ò sọ pé Shettima sì bẹ́ẹ̀ o, bóyá àwọn lọ́wọ́ lọ sunkún bá Shettima. You understand? Tẹ́ bá dẹ̀ wò dáadáa, Shettima fún ara ẹ̀ náà kò ní story tó dáa. He did not have a good story while he was a governor. Allegedly, gbogbo wa la gbọ́ nǹkan tí sitting president Zamfara or kíní tó sọ lọ tó sọ. Ó ní Nínú government house. Ṣé títí ṣe no Mẹ́tawálé nìyẹn? Sorry, ṣé Mẹ́tawálé ni sá? Mẹ́tawálé ni àbí? Ok, wọ́n ní Mẹ́tawálé ni tí ó máa kówó ara Hilux jọ fáwọn terrorists, á ra equipment fún wọn, á fún wọn ní billions of dollars, allegedly ni o. Can you imagine? The same Matawalle ló wá di Minister of State Defence. Ó di state mélòó tó ń tí Matawalle ń defend báyìí? Mélòó ni? Kò sí náà. Gbogbo billions of naira yẹn ń kọ́, yẹn ti wọgbó nìyẹn. Nísìnyí báyìí, ó tún sọ̀rọ̀ kan ní mo ti máa play video yẹn tó fẹ́ má bínú, but bó ọba ṣe ń yọ kásáré ṣe ní kúkúǹkù kúkúǹkù kó má bàa gùn jù. Now, Shettima ní ẹ tí Tinubu wá fóun ní 500, is it $500 million or so, àbí 5 billions? Mi rántí iye tí owó yẹn jẹ́, mi rántí iye tó jẹ́ ṣá. Ó ní tó bá fóun pé Tinubu ò ní gbọ́n tó ń jẹ́ Boko Haram àti terrorist. Kí president tó lè utter statement, kí vice president kó tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kẹ́ mọ̀ pé it's either kó ní connection pẹ̀lú wọn tàbí káwọn ní connection pẹ̀lú ẹ̀. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Fún ìdí èyí, ẹ ká máa gbọ́ fídíò yìí lọ. Ó mà ṣe o.
Hear wetin he talk. Thank you, Vice President Shettima, supporting presidential candidate from South East to compensate them for civil war.
Ṣe ń gbọ́? Isaac Fayose ló ń sọ̀rọ̀ yìí o.
So you wey dey follow APC, hear the vice president, hear it.
In a multi-ethnic, multi-religious polity like ours, nobody can bludgeon his way to power through deceit, lies, intimidation, threats, and blackmail.
Gbogbo ara mò ń.
You get to power by building bridges, by reaching out. I am for the emergence of a Nigerian president of Southeastern extraction.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́
Thank you, Vice President Shettima, supporting Peter Obi.
Ṣé ń gbọ́?
Obi Kwankwaso is a done deal. Thank you, Vice President.
Ṣé ẹ rí kíní yẹn? This is the current vice president of Nigeria. Ẹ wo nǹkan tó utter tó dẹ̀ wọ́n, gbogbo ayé ló máa gbọ́. Tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀, ó ṣe torí Yorùbá ló wà ńbẹ̀, ó ṣe torí ọmọ Yorùbá ló wà ńbẹ̀. Nígbà ayé Buhari, wọn ṣe ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀kejì ẹni tó play fún wa ká gbọ́. Kí tó play yẹn, má gbàgbé, ẹ bá wa share fídíò yìí kó délé, kó dóko, kó débi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, because we are not coming here to entertain. We do come here to update you, to let you know what is going on, to give you at times intels. So that's it. Mo fẹ́ play fídíò kan fún wa ń sè mí ní ṣó ojú ẹ̀, ká kọ̀ máa fi tí gbọ́, káà náà fèyí kọ́gbọ́n, torí tí bá ní kí n ṣó fídíò ẹ̀ fún yín, wọ́n lè gbé channel wálẹ̀ níbi tí ọ̀rẹ́ tó ti dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀ nítorí owó, ó pa á, ó dẹ̀ sin sára ògiri. So now, ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ máa gbọ́.
A máa ń lo language pé "Ah, ọ̀rẹ́ mi ni, kò lè ṣe mí níbi, ọ̀rẹ́ mi aláṣìírí, ah, àánú ẹ ṣe mí."
Ọ̀tá ẹ̀ ni kò ṣe.
Ọkọ àtìyàwó gan ń para wọn ká tó sọ pé ọ̀rọ̀ ọ̀rẹ́.
Kábíyèsí.
Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, dákun bá ń ṣe fídíò tó ń wò yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. Ọ̀rẹ́ kan ló wà nílé tó kàn pé ọ̀rẹ́ ẹ̀, "Ah, ẹ ní ọ̀rẹ́ mi, ẹ mo lè fẹ́ ká sọ̀rọ̀ lórí business kan ní o, business yẹn lè máa jáwó dáadáa, tọkàn wa máa balẹ̀, mo fẹ́ kó wá bá mi lé." Ah, kábíyèsí Ọlọ́run! Ìyẹn dẹ̀ gbalé ẹ̀ lọ. Ah, ó gbalé ẹ̀ lọ, ó dẹ̀ pa ọ̀rẹ́ ẹ̀, ó gé orí ọ̀rẹ́ ẹ̀ torí kó fẹ́ ṣògùn owó, kó fẹ́ làmìlaka, òun náà fẹ́ lówó lọ́wọ́, fẹ́ jẹ́ èèyàn. Ó sì pa ọ̀rẹ́ ẹ̀, ó tún wá sin ọ̀rẹ́ rẹ̀ sínú sitting room ẹ̀. Fídíò yẹn lẹ̀ ń wò yìí. Fídíò yẹn lẹ̀ ń wò yìí.
Irú ayé wo lágbára wa yìí tá a wá ya ọ̀dájú kalẹ̀, ẹ̀mí ara wa ò tiẹ̀ jọra wa lójúmọ́.
Mi ò fẹ́ play fídíò yẹn ni o. Àtọ́ ẹ̀mí ti di tọ́ì.
Ká para wa torí pa fẹ́ lówó, pa fẹ́ jẹ́ èèyàn láyé. Ẹjọ́ torí ọdún, àwọn ìyá tó wà lọ́jà tó ń ta ọjà, tójò ń pa wọ́n, tó òun pa wọ́n, èyí tó rákẹtẹ̀ lò, èyí tí ò rákẹtẹ̀ lò nù wọn, fẹ́ dìdìrín ni. Táwọn ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe lè ṣìmú kẹkẹ́ èèyàn jàmọ́ méjì téèyàn fi ń dìde ni. Wọ́n ní sùúrù, wọ́n sì gbàfẹ́lẹ́ da wọn kọ́la àtàwọn náà máa dáa ni. Wáyé tọ́jọ́ ṣe ń kánjú. Wọ́n lẹ́ni kánjú tu lọ́ọ́rọ́ igba rẹ̀ ògún kòkò. Wáyé tá à ń kánjú tá à tó dàsìkò wa. Wáyé tá à ń wá owó wàràwàràwàràwàrà ní èyí ó dá pí. Ẹ wo fídíò yẹn, bá ń ṣe àrẹ, bá ń ṣe fídíò yìí.
Àkóso máa ń ṣe ẹ̀.
Bá ń pariwo ẹ̀. Ẹ ṣọ́ra fún ọ̀rẹ́.
Àti ìgbà tó wà ń bẹ̀rẹ̀. Ah! Ó dẹ̀ pa ẹni ẹlẹ́ni, ó dẹ̀ sísá sílẹ̀ lẹ́lẹ́gbẹ̀ọ́gẹ́, ó dẹ̀ da iyẹ̀pẹ̀ bò ó just like that.
Ọ̀rẹ́ mi tó bá ti fi
Can you imagine? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kọ́nà má ja fi ọ̀tá ṣọ̀rẹ́. Kò sí kan tó dàbí kéèyàn fi ọ̀rẹ́ ṣe ọ̀rẹ́ lọ. Yes, somebody like me, I don't make friends. Mi lọ́rẹ̀ẹ́, mi lọ́tàá. Everybody is my friend, everybody is not my friend. That's me. Ìwọ́dọ̀ ní principle. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, mi ìfẹ́ máa mi try ẹ̀. O lè wá fún ẹ, o lè fọkọ̀ bá mi dí, má fọkọ̀ bá mi dí náà. Ọjọ́ kan là ń kọ́. So fún ìdí èyí, gbogbo inú lẹ ti gbọ́ fídíò. Ẹ̀yin tẹ́ bá nídìí fídíò yẹn, ẹ message mi, ẹ wọlé, ẹ message mi, màá send ẹ̀ sí àkọ́kọ́ ẹ̀ pé àwọn tó máa demand fún ti máa pọ̀ jù. Data èlò díẹ̀ ni mo ṣe ẹ́. Ok, mo máa fi sínú fans group mi nírọ̀lẹ́ yìí. Mi ní fi sí nísìnyí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi máa ṣe fẹ́ lọ join Telegram yẹn. Màá fi link ẹ̀ sí comment section. Ẹ join Masbi TV fans láti bẹ̀. Àwọn nǹkan wà tá a máa ń gbé jáde tó yẹ pé a kì í gbé sórí afẹ́fẹ́, orí Telegram yẹn ló máa wà. Yes, with that my Nigerian number, 08176034216, 08176034216. So that's all. Ẹ pè mí, ẹ lè pè wá fún polówó ọjà, ẹ lè pè wá fún bí ẹ fẹ́ ṣe convention, ẹ fẹ́ ká cover everything tó dẹ̀ máa wà live and direct. Ẹ lè pè wá fún yẹn náà, anything coverage tàbí polówó, advertisement, bóyá ẹ̀ ń ṣe business kan tàbí ìkejì, ẹ dẹ̀ wò pé ó máa wúlò fún àwọn ọmọ Yorùbá tó wà lọ́hùn, wọ́n máa order, wọ́n á patronize yín. Ẹ gbé polówó ọjà fún wa. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ẹ̀hẹ́n, kí tó gbàgbé, mo sọ fún yín, mo ní mo ti move wá sí Nàìjíríà báyìí. Nàìjíríà, tẹ bá wò dáadáa, ẹ rí i pé ọ̀dọ̀ bàbá mi olóyè Sunday Igboho mo wà báyìí báyìí tí mo ti ń ṣe program tí mò ń ṣe. Ọmọ ìwọ́jú ò ní tiwa o, ẹ má wò wá níran o. Finance is the motto of media. Yes, àwa tá à ń ṣe media, pàápàá jùlọ kí wẹ́ kí tiẹ̀ jà fúnra tèmi náà tó anybody ló jà fèmí náà nígbà tí gbogbo ẹ̀ set. Ẹ support Masbi TV, kẹ má wò mí níran. Mo ní ìdíwó badly, bí n ṣe dé sí Nàìjíríà padà ni mo ní bá yín sọ̀rọ̀ ẹ́. Mo sọ pé mo fẹ́ ṣí standard studio, mi tí rẹ̀ ní fún mi, mi tí rẹ̀ ní support mi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá àti bàbá wa kan tó pé wọ́n lè má fẹ́ kí n dárúkọ wọn, tó fún mi ní àwọn nǹkan kan tó dẹ̀ jẹ́ pé mo bẹ̀ gbogbo yín káàkiri àgbáláyé, ẹ support me financially so that àwọn iṣẹ́ tí mo ní mo fẹ́ rà, because mo máa di odindi studio, stand professional studio ni mo fẹ́ ṣí. Tí ìgbà tiẹ̀ tí lè ṣe tán lẹ́ẹ̀kan náà, bó jẹ́ ráńpẹ́ báyìí báyìí náà, ká tiẹ̀ sì kọ́kọ́ ṣe ká fi yẹn bẹ̀rẹ̀ náà. Support mi, máa wò mí, ẹ fìfẹ́ hàn sí mi sìn nígbà tí mo wà láyé. Kọ́ má ní à Masbi máa ti kú, ẹ́ Masbi ó kú, ha, ọmọ yẹn ó dẹ̀ dáa o, ó ṣe kinní kan o, ọ̀tá mi ló máa jẹ́. Èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yí lágbára Ọlọ́run. Wọn ní ọmọ yẹn dẹ̀ dáa o, ó dẹ̀ dùn àwọn o. Ta ló lákàánú ọ̀bà àwọn family ẹ̀? 10 million gbìm, 50 million gbìm, 100. Ẹ má yẹ kó dìgbà yẹn o, tí yín ò ní ta o. Mo wà lórí iyẹ̀pẹ̀ báyìí, Ẹ ṣàtìlẹ́yìn fún mi, ẹ má dá mi dá bùkátà mi. Èmi náà ti ná yàrá ìyàwó kódà nínú tí mo tún fẹ́ ṣe yìí nísìnyìí, mo ti ná more than enough, more than half. Ẹ̀mí mi wá gbé mọ́, mo ti pariwo síta, ẹ lè fún mi ní financial support, ẹ hàn mí. Fẹ́yìn tó lọ bá bùkún fún mi, tẹ́ bá fẹ́ hàn mí, tẹ́ fẹ́ support mi, Mass B TV, not Yorùbá Nation o, tẹ́ fẹ́ support Mass B TV, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìgbà lè máa rí bẹ́ẹ̀. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ fi Nàìjíríà number pè mí, +2348176034216. Lẹ́ẹ̀kan sí, 08176034216. WhatsApp only ní o. Tẹ́ bá pè direct call, á kàn máa wọ machine, wọ́n á máa jáwó yín ni. Nọ́mbà méjì tí mo pè é, mo ti disable call lórí ẹ̀ torí mo notice pé àwọn olórí burúkú kan wọ́n ń track nọ́mbà mi. Èmi ọ̀n tọmọdé bá gbógbó kúkú, ìyá ẹ̀ náà gbógbọ́n sísè. So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá pè direct call, kò ní lọ ibi tó yẹ kó lọ ló máa lọ. WhatsApp, ṣíkìnà, video call, audio call, voice note conversation, textical conversation, gbogbo I'm ready for it, but not direct call. Yeah, not direct call. Lẹ́ẹ̀kan sí, 081, lẹ́ẹ̀kan sí, 0214168704, Williams Olúwatósìn ìyá lè máa rí lórí ẹ̀. God bless you all. I love you all.